Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni lọ kàdá.
Kéku lè ké bí eku, kẹyẹ lè ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn lè fọhùn bí ènìyàn, àfi ká pín gàárì, àfi kóníkálùkù kó jórúkọ bàbá ẹ̀ ní orílẹ̀ wa. Àwọn kan ti rò pé bóyá ẹrú làwọn ò fi Yorùbá ṣe. Àwọn ò ṣetán láti ṣe ẹrú mọ́ o. Lágbára Ọlọ́run Ọba, Yorùbá ò ní ṣe ẹrú. Ẹnikẹ́ni ò lè kó wa lẹ́rú. Ẹ sọ fáwọn Fúlàní pé ó sì rí bẹ́ẹ̀ ni o, wọn ò ní sin ọmọ olókùú mọ́yà rẹ̀ rárá o. Mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now, ètò kan tí ṣojú ọmọ Yorùbá káàkiri ayé. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò tá a gbé wá lónìí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba Elédùmarè tó tún gbà wá láyè lónìí láti tún fojú kanra. Kò ná Ọlọ́run ní nǹkan kan kí wọ́n sọ pé ẹ já dìde ìṣẹ́jú kan fún lágbájá. Ọlọ́run ò ní jẹ́ kó tọ́ sí wa báyìí lágbára Ọlọ́run. Ọlọ́run tí ò wá jẹ́ kó tọ́ sí wa, Ọlọ́run náà tó dúpẹ́ fún. Ọba tó fojú síbi tójú wà, tó fetí síbi tétí wà, orí wa ó wà lórí wa, wọn ò bẹ́ dànù. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kan, kẹ́ jájọ jẹ gbádùn ètò náà. Bákan náà ni pé ẹ má gbàgbé àwọn ibi tá a máa ń ní kẹ́ bá wa buwọ́lù, ẹ bá wa buwọ́lù lórí Facebook, lórí Instagram àti lórí YouTube. Ẹ ti mọ àwọn ọ̀kan ní tá a wà, Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook àti Gbàgede Mọ̀ _22 lórí Instagram. Ẹ tẹ̀lé wa láwọn àyè yìí. Lónìí, àwa tí a jẹ́ ọmọ Yorùbá ni mo bá lọ́rọ̀. Ọmọdé ni o, àgbà ni o, onílé ni, àlejò, pàápàá jùlọ àwa tá a nígbàgbọ́ wípé ó wù wá kí Yorùbá kò lóko ẹrú, àwa ni mo bá lọ́rọ̀ lónìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé bá a ṣe ń sọ wẹ́rẹ́ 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 yìí, àwọn kan ń jẹ ìyà gidi lórí kí Yorùbá lè kúrò lóko ẹrú? Bá a ti ṣe ń sọ wẹ́rẹ́ wẹ́rẹ́, bá a ṣe ń sọ yìí, àwọn kan ti lùsì àìmọye nǹkan lórí kí Yorùbá lè kúrò lóko ẹrú. Bá a ti ṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ tí ò jọni lójú yìí, àwọn kan ẹ̀tọ́ kan ti tọ́ sí wọn táyé ti fi dùn wọ́n lórí kí Yorùbá lè kúrò lóko ẹrú. Bá wa ti ṣe ń ṣe lábẹ́lẹ̀ tí ò jọjú yìí, àwọn kan ti ná pírígìdì owó lé lórí lórí kí Yorùbá kó lè kúrò lóko ẹrú, tí wọ́n ná owó gidi pé kí Yorùbá Nation lè dúró. Bá a dẹ̀ ṣe ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ yìí náà, a sì ráwọn kan tó jọ́mọ Yorùbá o, tí wọ́n ń gbèrò ní gbogbo ìgbà, tí wọ́n ń sa gbogbo pa wọn pé irọ́ lẹ̀ ń pa, Yorùbá ò ní kúrò lóko ẹrú, toróko ẹrú yẹn gan làwọn tí ń rí jẹ́ tiwọn. Kí Yorùbá wà lóko ẹrú làwọn tí ń di billionaire. Ẹ ṣe wá ní kí Yorùbá kúrò lóko ẹrú, káwọn wá dákúṣẹ̀? Bẹ́ẹ̀ lára àwọn kan tí ń ṣe bẹ́ẹ̀. Bọ́ọ̀tì ẹ̀ fojú wọn, wọ́n ń fìwà hàn.
Gbogbo wọn tiẹ̀ ń fojú hàn, á rí àtọ́rà ń gbọ́n tó ń sọ lẹ́nu. Kódà ó wà láàrin ọba, ó wà láàrin ìjòyè, àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Èyí ó máa wá wò pé ṣé Yorùbá làwọn ẹni ìṣá, tàbí èyí ó máa bira rẹ̀ léèrè pé ẹjọ́, ṣé àwọn ẹni yóò rí tó ń ṣẹlẹ̀ sí Yorùbá ni? Èyí ó máa bira ẹ̀ léèrè pé bójú yín bá fọ́, ṣé tí yín di ni? Ẹ ò gbọ́ gbogbo tú tí Fúlàní fi Yorùbá pa. Àmọ́ pẹ̀lú ẹ̀ náà o, àwọn àti Fáráò tí ń dá Yorùbá dúró ni wọ́n jọ jẹ tí wọ́n jọ mu. Kódà òkun pupa Yorùbá àwọn ti dì, wọ́n lọ kó kìnìún síbẹ̀ ni pé ẹni bá ráyè dédé òkun pupa kọ́ ló máa kọjá mẹ́. Àwọn ní òsáyè rárá ni. Ọmọ Ísírẹ́lì yóò ní kọjá, ẹ tí ẹ̀ ní dédé òkun pupa débi pẹ́ kọjá mẹ́. Bẹ́ẹ̀ lára àwọn kan tó jẹ́ pé wọ́n ti ná owó, wọ́n ti nára, wọ́n ti ná àsìkò, àìmọye nǹkan táyé tó ti gbà lọ́wọ́ wọn nítorí kí ọmọ Yorùbá ká lè bọ́ lóko ẹrú. Ara rú àwọn tó ti náwó nára, tí wọ́n ti ná àsìkò, ara rú wọn lẹ́yìn tẹ́ ń wò míì náà wà. Ẹ lè má fura. Ṣé owó tẹ́ fi ra dátà ní ká sọ, àbí gbogbo ìgbà tí wọ́n bá ń pè yín tẹ́ ń dáhùn? Ó dá mi lójú pé nínú ẹ̀yin tẹ́ ń wò mí yìí, at least a rí 10% tí wọ́n ti béèrè kankan lẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ti dá sí, pàápàá jùlọ àwọn tó wà lókè òkun. Ẹlòmíì mọ̀ọ́mọ̀ ṣe program káwọn tó wà ń lo òyìnbó sálè fún lówó. Ẹ mọyé ti bọ́ lọ́wọ́ yín. Ìbẹ̀dẹ̀ lára àwọn kan níbi táwọn kan ti lùlù kótòkótò làwọn kan ti ń lùlù kówókówó. Àwa yẹn ni mo wá bá lọ́rọ̀ lénìí. Ṣe rí bá a ṣe ń ṣe yìí ní wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, ó tẹ́ wa lọ́rùn. Ẹ wá jẹ́ kí n sọ kinní kan sí fún wa. Ọ̀nà méjì lọmọ Yorùbá pín sí báyìí. Àwọn kan tẹ̀lé olóṣèlú. Àwọn tó tẹ̀lé olóṣèlú ò ṣàdúrà láíláíláíláí kí Yorùbá Nation dúró. Àwa kan wà lórí kí Yorùbá kúrò lóko ẹrú, àwa ò tẹ̀lé olóṣèlú. Lára àwa táwa tẹ̀lé olóṣèlú yẹn náà, ara wọn tí wọ́n jẹ́ kò ṣekú kò ṣẹyẹ, wọ́n wà ń ta, wọ́n fẹsẹ̀ kan síta, wọ́n fẹsẹ̀ kan sílé, wọ́n á wò ta díẹ̀, wọ́n á wò lé díẹ̀, èyí tó bá bọ́ sí iná ṣetán láti bá lọ. Ọ̀nà kẹta tá a pín sí nìyẹn. Méjọ́lì ọ̀nà méjì la pín sí. Àwọn kan wà, wọ́n fojú hàn pé irọ́ lẹ̀ ń pa o. Kódà wọ́n wá ń gbọ́rọ̀ Yorùbá Nation, a máa ṣépè fún yẹn ni, torí wọ́n ti ń jẹ lábẹ́ olóṣèlú. Àwọn ipa kan nìyẹn. Àwọn ipa kejì, wọ́n dúró tó wọ́n ń fi hàn wípé àwọn dúró ti Yorùbá Nation, wọ́n fẹ́ kí Yorùbá kó lóko ẹrú, àmọ́ kò ṣekú kò ṣẹyẹ ni wọ́n. Ikọ̀ kẹta tó ṣúọ̀, ó ní kọ̀ tó dúró ti pátápátá pé bẹ́jẹ̀ ń bá máa tán sí kó tán sí, àfi kí Yorùbá kó lóko ẹrú. Number one irú wọn ó ní bàbá Bánjí Akíntóyè, follow by Sunday Igboho àtàwọn tó kù bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ die hard. Ẹ wo àwọn ọmọ tí wọ́n lọ sí ààfin Ọ̀nìfẹ̀ níjẹta níjẹrin, ẹ wo tútọ́ fi wọ́n pa. Bí mo tún ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, púpọ̀ nínú wọn tún ti wà ní Òkè Ògùn lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń ṣe gbó ọ̀rà rally lọ́wọ́ yìí. Àwọn ọmọ yóò kí ẹ̀ wọ́n ríro, wọ́n sá sọ pé dandan sẹ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá wo èjì wọn, ọmọ ọdún mélòó ni wọ́n? Púpọ̀ nínú wọn sì ní àsìkò tó pọ̀ lò nílé ayé. Àwa tá a wá dé àgbàlagbà tí wọ́n bá ń wájú ń kọ́, púpọ̀ nínú wa iná ló yọgi lólùpà débi tó dé yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbàlagbà yìí, ẹ bá Awólọ́wọ̀ ṣe o, ẹwà náà tó tákù Awólọ́wọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbàlagbà yìí, ẹ bá Abíọ́lá ṣẹwà náà tó tákù ẹ o. Ọ̀pọ̀lọpọ̀ náà ẹ̀yin àgbàlagbà yìí, ẹ wà nú àwọn tínú wọn ń dùn wípé wọ́n balẹ̀ Olóyè Sunday Igboho jẹ́ o. Tó wá tó gbọ́ páwọn ọ̀dọ́ ló wá kù sí Tí wọ́n tún wá sáré kiri pé wàhálà táwọn bàbá wa dálẹ̀, àfi káwọn ọ̀dọ́ yọra wa ń bẹ̀. Lèmi ṣe wò pé àwọn tá a ní lágbà nílẹ̀ Yorùbá, èyí táwọn gan ṣe ń bẹ̀ ní jóun. Etí mi ni mo fi ń gbọ́ táwọn kan sọ pé bàbá Bánjí Akíntóyè yẹn, ṣé kò bímọ ni? Ṣáwọn ọmọ ò lè pé padà ní kí wọ́n bá sọ̀rọ̀ burúkú kó lọ wábì kan kú sí? Lẹ́nu Yorùbá ni mo ti gbọ́, kódà lẹ́nu àgbàlagbà. At his age, kó sì máa bá wọn dàlúrú at his age. Ó dà mọ́ gbá wọn sọ̀rọ̀sọ̀rọ̀ hungry lion kan tí wọ́n ń sọ lẹ́nu ń bẹ̀ lórí platform, lórí public, lórí social media. Yorùbá yá tán sí bàbá Bánjí Akíntóyè akáwọn ọmọ kéékèèké kan mọ́ra wọn ní káwọn máa pariwo Yorùbá Nation. Ó lè dẹ̀ ní wọn, owó ni wọ́n ń wá o. Ẹbí tó ń pé ṣé bàbá bàbá ẹ̀ gbé ohun tí bàbá yẹn gbé ṣe, ṣé bàbá bàbá ẹ̀ gbé ṣe ní èjì yẹn tí bàbá yẹn ti ṣe láyé? Kéèyàn tó kàwé gba professor, so easy? Àbílẹ̀ Sunday Igboho tó lọ destroy ní ká sọ. Ṣé ẹ mọye tí ilé yẹn worth? Ilé nìkan, ká má ti sọ gbogbo tó destroy inú ẹ, ilé nìkan, ẹ mọye tó worth? Ok, gbogbo materials tó destroy inú ilé yẹn kọ́, gbogbo furnitures and fittings, gbogbo electricity, gbogbo ceilings, gbogbo everything tí wọ́n destroy inú ilé yẹn, èló lẹ́rò pé worth? Àbáwá náà kọ́ lé ká lọ béèrè nǹkan tó worth sí. Ìyẹn méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ká wá wo series of cars tí wọ́n destroy nínú ilé yẹn, and yet àwọn ẹni yóò back down, wọn back out, wọn ò sọ pé àwọn ò ṣe mọ́, showing us that àgbẹ̀ tó ń lurin, alágbẹ̀dẹ tó ń lurin lójú kan wọn, ó ní nǹkan tó fẹ́ mú jáde sẹ́. Àwọn ẹni ṣetán láti drop ẹ̀jẹ̀ wọn kí Yorùbá sápò lóko ẹrú. Bẹ́ẹ̀ náà la rí Yorùbá tó tún kórìíra wọn. Nígbà tí wọ́n ṣe lọ destroy ilé olóyè Sunday Igboho, àáfàá kan jáde ńgbà yẹn, mo rántí fídíò yẹn dáadáa. Àáfàá ló péré o. Kódà kò tọ́ sí Muslim láti máa fi kú yọ mùsùlùmí ẹgbẹ́ ẹ̀. Kò tọ́ sí Muslim láti máa fi mùsùlùmí tí wọ́n ṣerú nǹkan yẹn fún, tàbí Christian pàápàá tí wọ́n ṣerú nǹkan yẹn fún. Kò tọ́ sí mùsùlùmí kan kó wá jáde kó máa wá fi wọ́n ṣe ẹlẹ́yà. Àáfàá yẹn jáde gbà yẹn ẹ nígbà tí wọ́n pa Àdògán, tí wọ́n mú ìyá Àdògán, ẹ Àdògán fúnra rẹ̀ wá sá lọ, ẹ bọ́ọ̀tù sá lọ, ọmọ àti dàgbàdàgbà tó sọjọ́ yẹn. Mo kàn wo ọ̀rọ̀ yẹn, mo rorí títí pé this man is okay. Ẹni bá ríru ilé tó lóye Ìgbòho kọ́ yẹn, tí kì í bá ṣe ọ̀tá ajé tọ̀hún, á mọ̀ pé Ìgbòho is well to do. Àwọn tọ́rọ̀ tí ẹ̀kọ́ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, wọ́n jókòó tó wó wọn jẹ́jẹ́, wọn ara ń yọ́ tí wọ́n mú ni. Olóyè Ìgbòho gbé gbogbo ẹ̀rù, ó fojú hàn kóun ṣetán pẹ̀lú tó ní, pẹ̀lú bọ́lá ń ṣe kẹ́, pẹ̀lú bó ṣe jẹ́ pé kí ló fẹ́ jẹ ná. Àwọn gọ́ọ̀mẹ̀ntì ọ̀sìs account ẹ̀, wọ́n mọ iye billions tó wà ní account ọ̀sìs. Tó bá dẹ̀ nìkan estimate tí tó tà nǹkan tó destroy inú ilé ẹ̀, ẹ jẹ́ ká yọ méjì tó kú kúrò, ká wá tó material things, ká estimate tó destroy inú ilé yẹn, kì í ṣe ọ̀rọ̀ 20 billion tó ní kọ́ lọ sọ fún. Àwọn káà ńláńláńláńlá yẹn ló lẹ́rù kan tà. And mark you, kò sí tòkunbọ̀ kan nínú ọgbà mọ́tò yẹn lẹ́yìn tí àwọn èèyàn dáwó lórí Yorùbá Nation tí wọ́n rà Sienna. Sienna ẹnìkan ló jẹ́ tòkunbọ̀ tó wà ńbẹ̀. A rí mọ́tò tuntun tí ò tí ì lórí tí á nylon, torí mọ́tò ló ń tà. A rí tí á nylon tó wà nílé yẹn tí àwọn arábí yẹn táwọn náà mọ̀ pé káwọn tó ra mọ́tò táwọn destroy yìí o, àwọn á ṣiṣẹ́ 2 billion years káwọn tó lè rà, tọ́dẹ̀ fìbọn destroy gbogbo ẹ̀. Kò wá tọ́ sẹ́nìkan, kò tọ́ sí Yorùbá kan láti jáde.
Either you are for this man or you hate him. Kí Yorùbá kan wá dìde, kínú ẹ̀ máa wá dùn pẹ̀lú ẹ̀ ṣẹlẹ̀. Èmi ò mọ nǹkan tí gbogbo àwọn tó ẹ jẹ́ ká dálẹ̀ ká tó ṣá gbogbo ẹ tó sọ̀rọ̀ Yorùbá Nation látilẹ̀. Ẹ jọ, kí ni tí wọ́n sọ, kí ni tí wọ́n ṣe tó fi hàn pé wọ́n ń dàlúrú ni? Ẹ yé pa wá mọ́. Tó bá jẹ́ pé bọ́mọkùnrin yẹn ṣe gbé ọwọ́ yẹn ń gbà yẹn, ọwọ́ tí Ìgbòho gbé ń gbà yẹn, kí gbogbo Yorùbá náà dìde mọ́ ni, àìmọye tó fi kú ṣèfàjẹ́ lọ́wọ́ Fúlàní lẹ́nìí, bóyá tí ìgbà safe ìyẹn tí kádàrá ò bá ti gba wájú pé ibi tó máa bá lọ nìyẹn. Lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n gbé gbé gbé, wọ́n tún gbé ọmọ kékeré tó wà ní ìgbèkùn wọn di ọ̀la tí wọ́n ìgbọ́mọ yẹn lẹ̀. Mo ṣe fídíò yẹn bí àwọn èèyàn sunkún ni. Tẹ́yìn ò bá tí ìwẹ́ lọ search fún mi, ìrántí title tí mo sọ fídíò yẹn mọ́, bọ́ a fi picture ọmọ yẹn síbẹ̀. Ẹnjìníà ṣe fi picture ọmọ yẹn wà bí àbí picture ọmọ yẹn wà lára ẹ̀, ọmọ kékeré tó ń pe bàbá ẹ̀ pé, "My daddy, please, I don't want to die here." Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo kò sàbíàmọ́ kan tó máa wo fídíò yẹn tí ò ní sunkún. Tó bá jẹ́ pé ńgbà tí Ìgbòho dìde, tó rí future pé táwọn Fúlàní bá bọ̀ yìí, tó dìde, tó bẹ̀rẹ̀ sí ní protest, kárí gbogbo ọmọ Yorùbá náà kan dìde, àwọn eminent personalities kan dìde. Wọ́n ní kékeré báyìí láti ń pa ẹ̀ka àrókò, torí pé ńgbà tó bá dàgbà tán, ó máa padà gbẹ̀bọ. Ó ti ń gbẹ̀bọ báyìí o. Àwọn tí wọ́n mú àdá pé ẹjẹ́ á tètè pẹ̀ka yìí, gbogbo Yorùbá náà ló tún takù wọn. Àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ àlùfàṣà náà sọ sí wọn. Kí dẹ̀ ni? Ṣé èèwọ̀ ni kéèyàn sọ pé dandan àfi kí Fúlàní stop láti máa pa wá ni? No, is it a crime for someone to say that? Is it a crime káwọn kan máa jà lórí pé àníṣe ikú yẹn ti tó sẹ́, kí Fúlàní yẹn pa wá mọ́? Ṣé mo níbi kékeré kan tí mo rọra ń tún bí ilẹ̀ kékeré kan ṣá tẹ́nìkan fún mi, tí mo rọra ń túlẹ̀ kan pé ó dáa, bó tiẹ̀ jẹ́ kí ṣì jẹ́ kémi náà kọ́ síbẹ̀. Ní ojú mi lánàá, tí kì í ṣe pọ́n sọ fún mi, lójú mi, níbi táwọn Fúlàní ní agídí, tí wọ́n ní agbára dé, wọ́n dẹ̀ ṣojú mi kó màálù wọlé wá sórí ilẹ̀ yẹn lánàá lójú mi. Èmi tí mo wá nílẹ̀ wá dúró, mo wá wò wọ́n báyìí. Bẹ́ẹ̀ ni mo finú ṣàdúrà, Ọlọ́run má jẹ́ kán má fi sí wọn lọ́kàn pọ̀ fẹ́ kidnap wa o. Wọ́n dẹ̀ ṣojú mi da màálù wọrí ilẹ̀ yẹn báyìí. Nígbà tí máa fi tún rí, mo wá bẹ̀ wọ́n pé ẹjọ́, ẹ má jẹ́ kí wọ́n tẹ block fọ́ o. I have to be begging. Láyé àtijọ́ kò rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ oko náà ni mo fi ilẹ̀ yẹn dá, wọ́n ṣe máa kó Fúlàní, wọ́n máa kó màálù wọbẹ̀ nìyẹn lójú àníwọ̀n ọ̀bẹ̀rù. Mo wá ń wò wọ́n wá dúró, àwọn màálù yẹn wọ́n kóra wọn wọbẹ̀, wọ́n dẹ̀ ń jẹ, wọ́n dẹ̀ ń jẹ gbogbo kò lẹ̀. Mo mọ̀ pé tí ń bà sí ń bẹ̀, wọ́n á ní kó máa tẹ block fọ́ ni. Block tí tó jẹ́ pé agbára káká mo fi rà síbẹ̀ pé kọ́ lọ́ọ́ ṣòwò ká fi bó tiẹ̀ jẹ́ kitchen kakọ́ ká máa ríbi forí pamọ́ sí. Mi bá débẹ̀ lónìí, wọ́n bá ti wo, who am I to talk? Ṣé kẹ́ ẹ sọ̀rọ̀? Àìmọ̀ ẹni tí sọ̀rọ̀ ọdún ẹ̀tọ́ padà nù. Màálù tán dáwọ́ bẹ àwọn 200, mo sì ń wò wọ́n báyìí, kí wọ́n fẹ́ ṣe? Wọ́n ń dúró nídùúró pé ìwọ sọ̀rọ̀ kárí ẹ nílẹ̀ Yorùbá, nílùú bàbá wa, who are we to talk? Ṣọ́wọ́n àti kó wa lẹ́rú lẹ́lẹ́kejì, slave by trick. Wọ́n ti ẹ̀ by trick mọ̀, wọ́n fi hàn wá ní. Wọ́n lè bù ṣe gàdá sí kan nínú bí àwọn, wọ́n lè ní mo wo àwọn jù, wọ́n lè ní mo ṣe dúró ńgbà tí màálù àwọn ń jẹ kó kò sí tó lè pa lánàá yẹn. Ń gbòòrò ọmọ ẹ̀yìn ọmọ ẹja máa lọ, mo fi wọ́n sórí ìbọn yá lọlé. Kódà bàbá ní má dorí ilẹ̀ ìbọn máa níyẹsà mí ìdí débẹ̀ mọ́ níyẹn lóòótọ́. Fúlàní àwọn náà nílùú sí i. Ó dáa bí táwọn olórí wa bá wa dé nìyẹn, ká wá panu wọn bẹ́ẹ̀, ká dẹ̀ máa wò kọ́ dẹ̀ máa ṣe tó wù wọ́n lọ bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè láàrin ìlú láìṣenú igbó. Ìlú ni o, ìlú ni mò ń sọ lánàá yìí, kì í ṣe inú igbó o.
Ìlú láàrin ìlú, kódà ìlú tó gbajúmọ̀. Lójú mi, mo ti ń gbọ́ pé wọ́n da màálù wọbì kan. Àná lèmi witness rírí, mo rí tànà o. The way tí àwọn màálù yẹn fi rí, táwọn ẹni náà fi dúró, tó fi ń wò pé bóyá wàá sọ̀rọ̀, ẹ̀rù bà mí. Mo yá ń bọ̀, ẹyọ́ ọmọ ẹja máa lọ àtètè améré. Ah, màá wá ní kọ́ nínú bí àwọn jù kọ́ ní èsì ọkùnrin kúnlẹ̀ síbẹ̀ yẹn, máa kúnlẹ̀ ní máa dẹ̀ máa bẹ lọ́ọ̀ tíra mi. Àbí ibi tá a bá Nàìjíríà dé nìyẹn. Yorùbá máa wá sọ̀rọ̀, àwọn kan á máa lùlù kó wó dànù. Àfi ká ṣọ́ra o, àfi ká ṣọ́ra. Inú mi dẹ̀ dùn pé látijọ́ táwọn ẹni tí ń kóra wọn kiri, mi ò ẹ́fà rírí ibi tí wọ́n ti wá ń bá ẹnìkan. Kódà ńgbà táwọn èèyàn bá ń bá ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ láàfin Ọọ̀ni níjẹta, ṣé jẹta ni àbí jẹrin, tó bá wá jẹ́ pé wọ́n wà violence ni, kí lẹ́yìn ló kù máa ṣẹlẹ̀ ńbẹ̀? Tí ẹnìkan ajagunbalẹ̀ tán fi lọ tán lọ fi jóyè, ìyẹn náà kó àwọn tọ́ọ̀gì tó bẹ̀rẹ̀ sí ní fi lé àwọn ọmọ Yorùbá láàfin Ọọ̀ni bàbá Yorùbá. Ah, ní ìgbọ́rí láyé mi. Àwọn ọmọ yẹn dẹ̀ sá lọ peacefully. Èyí tí wọ́n tún fẹ́ ṣe nísìn, tí wọ́n tún fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ yìí nísìn ní Igbó Ọ̀rà nísẹ̀yìn, wọ́n ṣe báyìí báyìí báyìí. Àtàná ni wọ́n ti ṣe fídíò síta. Ẹ̀yin èèyàn, kẹ́ lè mọ̀ pé a wà violent o. Wọ́n tètè yá sọ̀rọ̀ pé Friday ní tá a fẹ́ ṣe rally, òun náà ló bọ́ sí ọjà àwọn Fúlàní o. Àsìkò ẹran títà wọn náà ní ọjọ́ náà, jọ Friday o. Tó ẹ bó ṣe bọ́ sí yìí, àbẹ́nikẹ́ni já o, àbá Fúlàní já o. Ẹ̀yin tẹ́ ń bọ̀ ta wá join wa, ẹ lè rí Fúlàní kó má dáadáa níwọ̀n. Ọ ti ń ṣe fídíò. Ọlọ́run, mo wò títí tí pé ah jọ ẹnjíníà àti fídíò ẹ̀ bá bẹ ẹ̀ bá ń play ẹ̀ káwọn èèyàn rí. Kẹ́ ẹ gbọ́ bá àwọn ọmọ yẹn ṣe sọ̀rọ̀ tí wọ́n ti yá sọ̀rọ̀ lẹ́pẹ́ àwọn òun ṣe oníjàgídíjàgan o, àwọn fẹ́ ṣe rálì nílùú àwọn ní o. Kán tó bẹ̀rẹ̀ rálì yẹn lénìí, ká fi lè mọ̀ pé àwọn tó wà nídìí Yorùbá Nation, they are totally and peaceful people. Ìyìn tó kan oníkálukú ni pé a ní kí Yorùbá bọ́ lóko ẹrú. Ẹnjíníà, ṣe ti rí fídíò yẹn? Ẹ bá ti rí, ẹ bá play ẹ.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run. A tọrọ àlékún kẹ́, àlékún ìgẹ̀ fún aláyélọ́run àná Muhammad. Ọba tí ó sọ wa lọ ní ìjẹrin tí wọ́n correct, tí ó tún wá wò nù àánú rẹ̀, tó tún wá fi kó wa jọ lónìí yìí. Ọba náà la sọpẹ́ fún. Ẹnu ọpẹ́ nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ ọ̀kan. Àwọn bàbá wa tí wọ́n ṣe àdúrà bẹ̀rẹ̀ fún wa, àtẹ̀yìn àtàwa, àdúrà nìkọ̀ọ̀kan Ọlọ́run ó jẹ́ ó gbà. Ibi tẹ́nì kọ̀ọ̀kan ti gbàdé, Ọlọ́run má jẹ́ ó takú bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá tá ń jà fún yìí, gbogbo àwa tá a dúró tán tọkàn tara tẹ̀mí, tá a náwó tá a nára lórí ẹ̀, yóò sojú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Nígbà yóò tilẹ̀ Yorùbá náà bá dúró tán, òní fẹ́ẹ́ nìkan wa sàwátì. Ọwọ́ wa tó ṣẹ́kù sí náà ní ọjọ́ bẹ̀rẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n wá ń wá bí níwà bí Yorùbá ní ṣe ó ṣe ṣubú, níwà bí báwa tá a ṣe ní ó ṣe ṣubú, Ọlọ́run bá wa bà tiwọn jẹ́. Jẹ́ kí wọ́n máa wà nílé kó sì máa gbúrò òde. La haula yóò ṣe rí nìyẹn. A kí gbogbo wa pé a kú ìpàdé, a sì kú ìmúra ìrìn àjò rálì wa tá a fẹ́ ṣe ní rálì Òkè Ògùn tá a fẹ́ ṣe nílùú Ìṣẹ́yìn lọ́la. Ọlọ́run sojú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Akùndé bóòsì ní wọ̀, ó ti ṣeéṣe, Ọlọ́run tó jó ṣeéṣe lọ́la pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo apáta wà mẹ́fà pátá, Ọlọ́run jẹ́ àpéjú síbẹ̀ láyọ̀ àtàláfíà ní ká ṣe. Tábà wá ṣe pàdé, tábà wá ṣe rálì ọ̀hún náà lọ́la, Ọlọ́run má jẹ́ kí láburú kankan ṣẹlẹ̀ ńbẹ̀, má jẹ́ kí láburú ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. La hawla wala quwwata illa billah. A kí àwọn ọ̀gá wa tí wọ́n ti ń dé sí ọ̀dọ̀ wa ń bí, torí àwọn àlejò tí ń wọlé sí sẹ́yìn gan tó bó tilẹ̀ jẹ́ wípé ọ̀la lọ́pọ̀lọpọ̀ ọkọ̀ lè ṣùgbọ́n ifọ̀ àwọn akẹ́tọ̀ wà lórí ìrìn báyìí tí wọ́n ń bọ̀ wá lójú ọ̀nà. Àmì ní different states wọ́n ti ń bọ̀ wá.
Bí i Ògùn ní, Ọ̀ṣun ní, Kwara ní, Lagos State ní, wọ́n kálukú ti ń bọ̀. Àwọn tó wà lọ́jọ́ ọ̀nà lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run bá wa sọ wọn dé. Àwọn tí wọ́n gbéra lọ́la, Ọlọ́run bá wa sọ wọn dé. Tó bá dé láyà tàlàáfíà, pípadà wọn náà yọ jẹ́ láyà tàlàáfíà. Àwa tí wọ́n bá lé, má jẹ́ káwa ní ọ̀pẹ̀ dí o, má jẹ́ káwa ní òye láburú o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pápátá. Every Friday wọ́n máa ń ná. So a sì nítorí wípé a fẹ́ ṣe àwọn Fúlàní nẹ́jà kásẹ̀ máa lọ gbàṣẹ lọ́wọ́ Fúlàní pé a fẹ́ ṣe kẹ̀kẹ́ nílùú bàbá wa, torí àtọ̀húnrìn wa ni àwọn àwa làwa nílùú. So ṣùgbọ́n nígbà tí òfin Nàìjíríà ti fàyè gbà pé tọ̀, ìlú kan lè gbé ìlú kan nínú ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. So àwa ní pé torí pé àwọn àtọ̀húnrìn wa kan wọ́n nẹ́jà lọ́jọ́ ọjọ́ kan lọ́jọ́ ìlà wàá fi ní ṣe tọ̀dọ̀ tiwa, kò sí ń tọ́jọ́. Ṣùgbọ́n bí wàhálà ò ṣe ní ṣẹlẹ̀ láàrin ara wa àti àwọn òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Bí wàhálà ò ní ṣẹlẹ̀ láàrin àwa àtijọba òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn ò fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀, Ọlọ́run sì ní jẹ́ wàhálà ó ṣẹlẹ̀. Gbogbo àwa tá à ń bọ̀ láti ta, à ń sọ àtuntun sọ, ọjọ́ ọ̀la ni wọ́n máa ń ṣe, wọ́n máa ń ní ọjọ́ ní gbogbo òkè ògùn ní kára kára bíi méjì náà ṣe máa ń ná. So ọjọ́ ọ̀la ni wọ́n máa ń ná. Táwa tí a sínú ìlú bá wọlé, àbá àtà àmọ́ nílùú abó ṣe rí, tá a bá wọlé, a lè rí Fúlàní, a lè rí wọn tí wọ́n pọ̀, èmi lè má dá lọ́wọ́, èmi lè ó lè mú màálù lọ́wọ́. Ẹ wá jọ torí Ọlọ́run, ẹ jọ torí Ọlọ́run, akáwọn ọ̀gá wa, ẹ ra sà. So ẹ wá jọ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ ń bọ̀ wá láti ìrìn àjò, tí a pé àwa ti mọ̀ tá àjọ sí o ti má wà lára.
Ẹ̀yin àti Fúlàní jọ wà ní.
Àwa àtàwọn Fúlàní àjọ wà ní. Ṣùgbọ́n tá a bá sọ pé Fúlàní ti rọ kiri káwa, àwọn ẹlòmíì gbàgbọ́ torí wọn experience wọn pé Fúlàní. Ẹlòmíì kẹ́wọ̀n pé àwọn tí ń yíyàn gbé nìkan ni. Fúlàní ń bẹ lọ́jọ́ àjọ ń jẹ àjọ ń mu ni. Tá bá dọ̀la tẹ bá rí Fúlàní, kìí ṣe yí pé Fúlàní má dà lọ́wọ́ bóyá ó fẹ́ wá àtàkì àwa tá à ń ṣe rálì o, rárá o, báwọn ṣe máa mú lọ́wọ́ wọnú ìlú nìyí. Ìjọba èsì báwọn wí lérí rẹ̀. So nítorí báwọn náà níjọba. Tó bá dọ̀la àwa tá à ń bọ̀ láti ìlú òkèèrè, láti ẹ̀yìn odi, tá a bá rí Fúlàní nínú ìlú Ìsẹ́yìn, ẹ má dá Fúlàní dúró o. A bá Fúlàní jà o. Ọ̀rọ̀ peaceful rally ni a fẹ́ ṣe. Bàbá tí Sunday Igboho, wọ́n bá wa sọ̀rọ̀ ní alẹ́ ìjẹta mọ́ alẹ́ àná wípé àwọn bẹ̀ wá torí Ọlọ́run, àsìkò ìjà ò tí ì tó, ká má bà nǹkan tí ń bẹ lókè jẹ́. Kódà kẹ́nìkan gbéjà wá, ká máa bẹ̀ pé kó dákun. Àwọn gán máa gbọ́ bí ṣe ń sọ yìí. Ọ̀rọ̀ tí wọ́n bá sọ lálẹ́ ìjẹta mọ́ àná, òun ni mò ń sọ yìí. Wọ́n ní tàbá sọ pé nìkan lè sa ara ẹni tó le tó àwọn ní gbogbo wa, ṣùgbọ́n ẹni tó le tí ò lásìkò tó yẹ kó lè jà, eléyìí lè ṣe líle. Ẹni tó lóògùn tí ò lásìkò tó yẹ kó lò, eléyìí ni ò lóògùn. Àrọ̀rọ̀ tó bá wa sọ ni ìwọ́n tó wọ̀ pé ọ̀làgírí dáadáa ó sì lè jà. Tó bá yẹ kó bá mọ̀jà, ọ màsìkò tó yẹ kó lágírí, ó sì mà àsìkò tó yẹ kó jà. Gbogbo àwa tá a wà nulẹ̀, àwa mọ̀ pé ọjọ́ yẹn lọ́jọ́ jà àwọn Fúlàní. Ṣùgbọ́n èyí tẹ́ ń bọ̀ láti ta, ẹ lè rí Fúlàní, ẹ má dá Fúlàní dúró. Ẹ lè rádà lọ́wọ́ wọn, ẹ má gbàdá ọwọ́ wọn, kí wàá lọ́ má bàa ṣe láti bẹ̀. Nítorí pé báwa ṣe ní ẹ̀tọ́, bẹ́ẹ̀ làwọn Fúlàní náà lẹ́tọ̀ọ́. Tí Fúlàní bá tọ́ wa, ó dájú pé tá a bá bá wọn jà, wọ́n kábùkù. Táwa bá tọ́ ẹ pàwọn la tọ́ Fúlàní, tí wọ́n bá bá wa jà, ó súnmọ́ káwa ní wọn kábùkù. Wọ́n fẹ́ ká gbọ́ àníyàn yé dáadáa o. Ẹni tí ó ṣẹ̀ tọ́ lọ́ọ́ bá ọlọ́wọ́ gbèjà rẹ̀. Àbòsí ni. Ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ kọ̀tọ́ kọ̀ṣẹ́ kẹ́mọ̀ wọ́n lọ àtàkì rẹ̀, Ọlọ́run ó gbèjà rẹ̀ o. Ẹni tó bá sì fẹ́ bọ́ lọ́hùn jà, ọ̀hún tó ó ti kàgbákò. Ọlọ́mọdé àwọn kàgbákò. So lọ́fúlàní bá àìdá kí wọ́n má dúró. Tí wọ́n bá lọ kìlómítà tí wọ́n lọ jẹ́ lọ nẹ́gà gan, tí wọ́n bá dọ́ àtàkọ̀ lójú ọjà, tí wọ́n bá gba abẹ yẹn lọ́wọ́ nígbà bẹ́ẹ̀ padà mọ́ dájú. Fúlàní ó lè pẹ́ ká má ṣe nǹkan, ká má ṣe anything, ká má ṣe nǹkan fẹ́ ṣe ní ìlú bàbá wa.
Ẹ ká share, ká like, ká dẹ̀ love, ká share.
Ṣùgbọ́n àwa ni káwọ́ má káwọ́ má takú wọn. Àsìkò ìjà ò tí ì tó, ọ̀rọ̀ tí bàbá Sunday Igboho sọ ni. Torí tí wàhálà bá ṣẹlẹ̀ ń sìn, ta lápá pé à ní pé tọ̀ Ìgbòho náà ni, Ìgbòho náà ni. Wọn ẹni ta sọ pápá pé tí ló ní ká má da wàhálà lẹ o. Àsìkò ètò o. Kò sẹ́ni ó lè tó òun ní gbogbo wa ò bí ṣe ń sọ fún wa náà nìyí. Peaceful la ni, peaceful rally la ni ká ṣe, ká jọ torí Ọlọ́run. Tẹ́nìkan bá fẹ́ bá wa jà, ká ọ̀rọ̀ ìjà kọ́ lélẹ́yìí, dákun máa bá tiẹ̀ lọ. Tàbá rí púpọ̀ fẹ́ gbọ́, ká pe àwọn tí wọ́n bá jẹ́ àwọn èèyàn àbáwọn olóògbé, eléyìí fẹ́ bá mi jà o. So fúdi eléyìí, ọ̀rọ̀ yẹn lè yẹn lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, bó ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ àwọn olóṣèlú àti àwọn olórí wa ń lù sẹ́yìn, bí àwọn lọ́balọ́ba níjòyè níjòyè nínú ìlú àtàwọn agbófinró, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, A mọ̀ yí pé ọmọlúàbí lọ́pọ̀ jù nínú yín. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá pápátá ọmọlúàbí ni wá. Ṣùgbọ́n Yorùbá ní kinní kan ní máa ń mú kinní kan ṣẹlẹ̀, kì í ṣe déédéé ṣẹ́. Nǹkan kan ní máa ń fà tí ṣe máa fi ń ṣẹ́. Kéèyàn ó tó ya wèrè, nǹkan kan ẹ wádìí rẹ̀ kẹ́kẹ́ tí àwa náà mọ̀ pé Nàìjíríà tá a wà yìí, corruption là ń jẹ. Tọ́ba ní ẹnìkan wá ní kẹ́nìkan wá ṣiṣẹ́ kan sí kó fi rówó, ó lè má rówó mẹ́ dáadáa. Ṣùgbọ́n ní kó wá bà tèèyàn jẹ́ kó fi rówó, ó mọ̀ pé wọ́n jáde mẹ́. Àwa náà mọ̀ bẹ́ẹ̀. A mọ̀ pé ọmọlúàbí ni ẹ̀yin olórí wa ń lù sẹ́yìn. Ẹ̀yin tẹ́ jẹ́ bí olóyè ní láàfin, a mọ̀ pé ọmọlúàbí ni yín. Ẹ̀yin tẹ́ jẹ́ olóṣèlú wa ń lù sẹ́yìn, a mọ̀ pé ọmọlúàbí ni yín. Ẹ̀yin security wa ń lù sẹ́yìn, ẹ̀yin ọlọ́pàá ni, DSS ni, SIB ni, so gbogbo yín pátá, Àmọ̀tẹ́kùn ni, Àmọ̀tẹ́kùn ni wọ́n ni, gbogbo yín pátá, a mọ̀ pé ọmọlúàbí ni gbogbo yín. So ọmọlúàbí yín yẹn, ẹ dákun, ẹ bá wa fi hàn lọ́la. Tẹ́ bá fẹ́ wá síbi rally wa, ẹ lè wá protect wa. Kódà àwọ̀ ẹ̀kọ́ mu yín, kò sẹ́ni tí ó takú yín. Pẹ̀tọ̀ ọlọ́pàá bá wá o, nǹkan kan wọ́n lè wá. Tẹ́ bá ọlọ́pàá lọ́la, wọ́n wá secure wa ni. Kò sófin tí ó ní kọ́lọ́pàá ó mú wa lọ́la yẹn nígbà táwa yìí dá wa lálẹ́. Peaceful rally láti ó sì wà nù ìwé òfin wa, ẹ ti ń jẹ́ ọ̀yìn rẹ̀, ó sì wà nù ìwé òfin wa. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olórí wa ń lù sẹ́yìn, tá a bá rí ọlọ́pàá lọ́la, wọ́n wá secure wa ni. So àwa ń fi àsìkò yìí bẹ̀ yín, ìjọmọlúàbí yín tá a pè yín yìí, ẹ dákun, ẹ bá wa fi hàn. Ẹ̀yin tẹ́ wá jó lórí wa bí àwọn olóyè ni, àwọn kíní kan ní kankan ní.
Ẹ dárúkọ wọn.
Ẹ dákun, kò ń bọ̀ náà. So àwọn olóyè ìlú ni, àwọn kíní kan ní, àwọn kankan ní.
Kí ló tẹ sákò bẹ́ẹ̀?
Lọ́la yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àtúntò sọ, ẹ bá wa fi ọmọlúàbí yín hàn. Tó láwọn àmọ̀ kankan dájú nílùú sẹ́yìn. Tí kíní kan bá ń dá lù sẹ́yìn, àwọn olórí kan bẹ, wọ́n fẹ́ kó bàjẹ́ torí káwọn lè bàbá rí jẹ níbẹ̀. Torí wọ́n mọ̀ pé níbi kí nǹkan máa da, àwọn ò ní rí jẹ. Ṣùgbọ́n níbi kó bàjẹ́ yẹn gangan ni àwọn ò sì rí jẹ. Àmọ̀ bẹ́ẹ̀. Ẹ dákun, ìwà kó bàjẹ́ yẹn tẹ́yìn kan bá ti gbé wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́la yẹn, ẹ bá wa ká kúrò lára yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ní ọ̀la yẹn, àwa ti pinnu lọ́kàn ara wa, àwa tá a jókòó yìí pé àwọn ò dá wàhálà lẹ̀ pé ọmọlúwàbí wa. Á sì fún ọmọlúwàbí yẹn náà. Àwọn tá a jọ ṣe Yorùbá ilẹ̀ tó ń fà láti ẹ̀yọ́ ojú náà, ọmọlúwàbí làwọn àwọn onílé ìdá wọn lè dá wàhálà lẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin olórí ìlú, tí wàhálà yẹn bá ṣe lọ́la, àwọn àkọ́kọ́ torí ẹni tó dá wàhálà lẹ̀ àkọ́lọ̀ wájú, àkọ́lọ̀ wúlò. Gbogbo àwọn olóyè ìlú, ẹ̀yin bàbá wa kọ́lábà, ẹ̀yin àkókò lọ́wọ́ báyìí, ẹ̀yin àtẹ̀yìn olóyè kọ̀ọ̀kan àti ẹ̀yin olóṣèlú wa.
Ẹ pẹ́ dé o.
Ọ̀nà ẹ̀yin sábà local government wá dídí abílà wọn àti Alhaji Atiku, àwọn bàbá wa ẹ̀fẹ̀, àwọn bàbá wa àtọ́bọ̀, àwọn aláàrẹ̀, àtàwọn bàbá wa ìdí.
Bàbá yín kílẹ̀ pé ìgbín.
Gbogbo ẹ̀yin tẹ́ kàtà kàtà lẹ́yẹ, amọ̀kọ́mọlúàbí ni látọjọ́ tá a dẹ̀ ti ṣe Yorùbá Nation nísẹ̀yìn àti Òkè Ògùn, ẹ lè rí ibì kan rí tàti wá àtàkì olóṣèlú. Kò sì ní ṣẹlẹ̀. Torí kọ kẹ́ẹ̀dàkùn, kí la fẹ́ lọ bó olóṣèlú fún? Ṣé ohun tá à ń ṣe ọ̀dá wa lójú? Sẹ́rí Yorùbá ṣe táwa ń ṣe ọ̀dá wa lójú 100, ọ̀dá wa lójú, very good. So ẹni tí ó bá dá lójú tọ́mọ̀ pé tó òun ò lè rọ́nẹ̀ lọ́nbẹ́ ní ọ̀sán pé òun lọ bó olóṣèlú, òun lọ àtàkì wọn. Olóṣèlú tó bá wọ̀ pé olóṣèlú tó ń ṣe ọ̀dá òun lójú náà àtàkì tiwa náà. Tí àsìkò yìí tó ẹ pé ta ni wọ́n wà, àwọn ò ní lè wọlé mọ́. Bí wọ́n ṣe ń ṣòfò ara wọn, máa ṣòfò ẹbí wọn. Ọwọ́ á ṣe olórí ìlú ni, olóyè ìlú ni wọ́n rán èèyàn kọ́ wá dàrú, àwọn lè má wà, àwọn lè má ráyé. Olóṣèlú ni wọ́n rán èèyàn kọ́ wá da rálì wa rú lọ́la, tí wọ́n ní kọ́ wá da rálì wa lọ́la, àti àwọn tó rán èèyàn àtàwọn tí wọ́n rán, Ọlọ́run máa bá wa jẹ́ wọn máa kàgbákò. Àgbákò ogun tí wọ́n ní bọ́m̀bẹ̀ ni o. Àgbákò tí ó kò wọ́n láti àsìkò yìí lọ tí wọ́n ní bọ́m̀bẹ̀ tí wọ́n fi kú. Ọlọ́run bá wa tì sí wọn lọ́rùn. Wọ́n lá wípé látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò wa yìí, àtàtọ́lọ́sẹ̀lú kan kọ̀kẹ́ wá náà.
So tẹ́ ẹ bá lẹ́dàá ìrìn àjò wa rú, tẹ́ bá ti ń rò ẹ̀ ní tí ì ṣe, tẹ́ bá ti ń gbèrò rẹ̀, àtẹ̀yìn àtàwọn tẹ́ fẹ́ rìn yóò bá bàjẹ́ fún yín látàrí. Tẹ́ bá ti mú mi yóò máa gbòdì lára yín ni o.
Ẹbẹ̀ bí ó gbà bẹ́ẹ̀.
Ọlọ́wọ́ wà láà wípé kí ọmọ Yorùbá ó kò lóko ẹrú là ń jà fún, kì í ṣe pé káwọ́ lè rí jẹ, ká lè rí, ká lè jẹjẹkújẹ bẹ́ẹ̀.
Fún gbà bẹ́ẹ̀.
So fúdi eléyìí, ìrìn àjò wọ̀lá ẹ̀dá gbogbo Ọlọ́run pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run, láti òkè òkun tá a fẹ́ ṣe nínú Ìsẹ́yìn lọ́la yóò hó di.
Mustajaba lahu.
Àmín.
Ọlọ́run ó sì já bẹ̀rẹ̀ láyọ̀, ká parí láyọ̀. Lẹ́yìn rẹ̀ dáadáa ni ó máa ṣẹlẹ̀.
Àmín.
Ànírí lábúrò.
Àmín.
So ọ jẹ́ torí àkókò wa, ọ jẹ́ àwọn nǹkan tí a ní kásáré gbogbo aṣákìyèsí. Àwa tá a wà ní àárín yìí náà, nínú wa tá a jọ sí Yorùbá Nation, tá a jọ jókòó láàrin àbẹ́ àti ó wà nù wa náà tí ò sí bí tá a jọ sí Yorùbá Nation. Tọ́ba ló wọ́n dẹ̀ra lé ọ̀rá yẹn rú, Ọlọ́run bá pa tiẹ̀ jẹ́. Pẹ̀lú ògùn lọ́dọ̀ lọ, mùsíbà tí ó kàn tí òfin rẹ̀ láì bá wá síbi láì ọ̀la yẹn, Ọlọ́run bá gbé ba látàkì. Nítorí pé orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, nítorí pé àwọn àgbàlagbà ní tí wọ́n bá bá ọba kẹ́mi jà, ọmọ yẹn èèyàn kọ̀ dá lójú.
Ọmọ yẹn nà
Wọ́n wá bẹ̀ wá torí Ọlọ́run. Gbogbo àwa tá a jáde sẹ́lá lọ́la yẹn, ọwọ́ àánú wa ẹni tí máa ń mu nǹkan. So ẹ dákun, àjàjà àsìkò tútù báyìí, àwọn èèyàn máa ń já nǹkan sáyà. Ẹ wá dákun torí Ọlọ́run. Ẹlòmíì bẹ, kọ́lá sìgá lásán tẹ́lómi bá mú yọ àfẹ́jẹ, ó sì mọ ohun tó lè mú tó ní àfẹ́jẹ. Tó bá jẹ́ pé sìgá méjì lọ, tó bá ti mu sìgá méjì wà lóde bá a mú ẹyọ kan. Kódà tó bá lè mú gẹ rárá, kò ìfilẹ̀ fọlá yẹn, ó tẹ́ wa lọ́rùn. Tó bá jẹ́ pé ọtí àbí ẹnì nǹkan mi, ọtí nìkan kọ́ o, tẹ́lẹ̀ máa fẹ́ dá wa láàlẹ́, ó lè lọ mu minerals ìdérí kan lásán, ó ti bẹ̀rẹ̀ pírọ́lẹ́mù nìyẹn. Ẹlòmíì fi sògùn sára. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, orílẹ̀-èdè Yorùbá, gbogbo ẹni tí bá mu nǹkan tó jẹ́ pé nǹkan tí mu kò bá nílè rí bí control, kó má mu lọ́la yẹn, tàbí ká mú ká má mú para. Ẹ dákun, ẹ jọ̀ọ́, gbogbo ẹni tí bá mu nǹkan tó bá ti mu nǹkan yóò àfẹ́ tiẹ̀, kó má wulẹ̀ mú lọ́la yẹn jọ. Ara tá a bá di tí ò ní affect wa, tí ò ní affect ara tiwa gangan, àti ohun tí ó affect wa jẹ́ pé àfi tí ó fi mú wa bínú, ẹ má jà á lò. Sẹ́rí ẹni tó bá mú nǹkan ìjà lọ́wọ́, ó mú nǹkan ìjà lọ́wọ́ ọ̀tún, kò wá mú ẹ̀rọ rẹ̀ lọ́wọ́ òsì, eléyìí èso ń jà, ó ń jà díjà gan.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 090 550 52472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Ẹ káàbọ̀ padà. Mo rò pé a gbọ́ wọ́n ṣe rally náà lọ́wọ́lọ́wọ́ báyìí, á sì ṣìgún wa sójú wòran wa láìpẹ́. Màmá Onítìrí lára àwọn tí wọ́n ń bá wa sọ̀rọ̀, tí wọ́n dààmú lórí kí Yorùbá Nation lè bọ́ sí ni. Àwọn náà lọ́rọ̀ sọ, àwọn lèmi ó sì fi dìde lórí ètò yìí, àwọn láfikà ṣètò yìí lẹ̀. Gbogbo ohun tí ìyá yìí sọ kò sí rọ́ńbẹ́ o. Màá fi wálẹ̀ pẹ̀lú nǹkan tí ìyá Onítìrí sọ. Ẹ jẹ́ ká lísìn sí, ká gbọ́. Ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Lágbára Ọlọ́wọ̀n ọba, rally tó ń tẹ́ gbọ́ pri lẹ́gbọ́ yẹn tó fi instruct ara wọn lánàá. A máa post rally yẹn láìpẹ́ yìí, táwa náà wò bó ti ṣe rí bẹ́ẹ̀ Láyọ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá, ọmọ ológo, gbogbo ọmọlúàbí aládé káàkiri àgbáyé. Mo kí yín according to the time ibi tẹ́ wà. Mo wá láti sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tó ń lọ. Mi ò wò ó, mi ò gbọ́, wọ́n kàn brief mi díẹ̀. Mo dẹ̀ wá rí pé ó ti fẹ́ máa di nǹkan ìyẹn, mo ní kí n sọ̀rọ̀ lé lórí. Àkọ́kọ́ ná, mo fẹ́ ṣe àkíyèsí àwọn ọmọ Yorùbá tó dó lórí òótọ́ ni àtòdodo, mi ò sọ àwọn alábòsí o. Mo fẹ́ kẹ́ ṣe àkíyèsí pé mo máa ń sọ léraléra wípé ẹ fura, ẹ fura, ẹ jẹ́ kára fu yín, ẹ má jọ ń distract yín. Ìrìn àjò tá à ń rìn yìí, tara kọ́ tẹ̀mí ni, ó ju bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò tó jẹ́ pé ó ga gidi, ó le gidi ni. Ọlọ́run ló mú rọ, tó ra aráàánú gbà ni. Ọlọ́run ọba ló mú rọ, a rí àánú gbà òun ni. Torí náà ẹ fura. Mo máa ń tẹnu mọ́ pé ẹ fura, ọmọ Yorùbá, ẹ fura. Kí ló dé? Mo máa ń gbà ládùúrà pé orí wa ò ní gbàbọ̀dé. Èwo lẹ wá gbé dání lọ́wọ́ yìí? Mò ń gbọ́ oríṣiríṣi káàkiri, oríṣiríṣi. Ó tiẹ̀ kò kàn mí àwọn tó ń ṣe oríṣiríṣi audio, tó ń búra wọn, tó ń ṣe. Ìkan tún gbé jáde, ó ní wọ́n sọ orúkọ ẹni náà fún mi o. Oh my God. Wọ́n ní Canada ló wà. Wọ́n ní pé ó ń sọ pé òun ológun, pé ṣé mi ò mọ̀ pé ológun tó pe rẹ̀ pé lára àwọn agbénipa ló ń jẹ́ bẹ́ẹ̀ ni. Mo ní ṣé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, agbénipa kò ṣe lọ pa àwọn tó ń kidnap, tó ń kó sí, tó ń wà káàkiri, tó ń ṣe ìbàjẹ́ lórí ilẹ̀ Yorùbá, tó ń jẹ́ káwọn bàbá ìyá wa lọ sóko, tí ó jẹ́ káwọn èèyàn wa lọ sóko. Mo ní kò ṣe lọ gbé wọn pa ń bẹ̀. But mi ò ka nǹkan tó sọ kún ìgbà tí wọ́n tún wá sọ fún mi again wípé àwọn kan wọ́n bá sọ wípé àwọn ń ṣe àwọn ọmọ ẹ̀ ní wípé àwọn wà ní ẹgbẹ́ agbára, ilé agbára or something like that, I don't know. Mi ò rántí nítorí mi ò ráyè gbogbo àwọn nǹkan báyìí. Nǹkan tó Ọlọ́run rán mi mo focus lé lórí. But mo kàn sọ fún yín ni pé kẹ́ ẹ máa wo trend oríṣiríṣi nǹkan. Àwọn yẹn wá ń sọ fún daddy wa Ọlábísí tó respond sí audio ẹni náà. Ah, kí lorúkọ máa náà? Mi máa rántí orúkọ máa náà. Mo mọ̀ pé tí gbọ́ gbogbo àwọn kìíní sọ ẹmọ tí mò ń sọ. Daddy wa Ọlábísí in France tó respond sí. Ńṣe náà ní àwọn èèyàn yìí bá ń pè wọ́n náà sọ wípé wọ́n fẹ́ fojú sunkún ọmọ ní. Àwọn máa pa wọ́n ti sanwó ẹ̀mí wọn tó ránṣẹ́ audio lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Mo wá ń wò pé òkè ọ̀rọ̀ tí ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀. Ìgbà tí wọ́n á tún gbọ́ tán náà sọ ẹ wọ́n búra, wọ́n ṣe, wọ́n mọ̀. Àá, mo ní ìwọ Ọlọ́run, ṣé yẹn ló kàn náà ọ̀rọ̀ wa báyìí? Ṣe rí oríṣiríṣi distraction? Ṣe rí pé kò sí focus? À ń sọ wípé bá a ṣe máa ṣe rally, mega rally, tọ́lọ́run dẹ̀ máa bá wa ṣe declaration, òun ló kàn. Ẹ wo ohun tí àwọn ọmọ Yorùbá ń gbé dání. Kí ló dé tẹ̀yìn tẹ dó fòtítọ́ àtòdodo? Kí ló dé tẹ̀yìn join àwọn alábòsí? Kí ló fà yẹn? Kí ló dé tẹ̀yìn join àwọn alábòsí? Ó yẹ kẹ́ mọ nǹkan tẹ̀ ń ṣe. Ó yẹ kẹ́ mọ nǹkan tẹ̀ ń ṣe. Kí ló kàn yín pẹ̀lú ẹnìkan kan búra àbẹ́yẹn kan ò búra? Ẹ ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ni. Àwọn játijàti rádaràda tó jẹ́ pé ìgbà tán ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, wọ́n rí nǹkan kan show for it. Ju kán máa gbowó, kán máa gbowó lọ, kán máa lè give account of owó tó ń gbà. Ó ṣàníyè owó tẹ̀yìn ọmọ Yorùbá ti dá sí àìmọye ẹgbẹ́, sí àìmọye ọ̀nà. Ẹ bèrè lọ gbogbo wọn, owó tẹ ti dá, account owó tẹ dáadáa, kán ṣe account fún yín. Ó níye owó tí gbogbo àìmọye tán láwọn media tó yẹ pé ẹ̀ ń gbà lórí àwọn social media wọ̀nyí. Ọ̀tọ̀ létí YouTube gbogbo wọn sọ fún yín. Ẹ máa lẹ́ẹ̀rọ owó ṣe lára Yorùbá Nation ni. Owó táwọn ọmọ Yorùbá ń dá fún yín kọ́, ẹ máa lẹ́ẹ̀rọ owó ṣe ń bẹ̀ ni. Ìkílẹ̀ fi dà? Ẹ máa sọ, ẹ máa ìmí àmà sọ òun wà nínú ẹgbẹ́, òun ti wà láti ẹgbẹ́ kan, ẹgbẹ́ kan, ẹgbẹ́ kan. Kí là ń sọ? Kí lẹ́gbẹ́ yín ṣe? Kí lẹ ṣe láti ṣe ìlọsíwájú fọmọ Yorùbá láti kú òun oko ẹrú yìí? Kí lẹ ṣe? Ẹ̀ẹ́dẹ̀ lè rí ṣe ń tó lọ́rọ̀ òun ràn yín, Ọlọ́run ò ràn yín. Àkílódé tẹ́ jẹ́ pé gbogbo nǹkan tẹ́ pé ó máa divert ọmọ Yorùbá, tẹ́ pé ó máa gbọ́kàn wọn kó òun kan tẹ́ pọ́n ṣe òun lẹ́ ń ṣe, tẹ́ nílé sòótọ́? À, Kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ náà sọ wípé ọmọ bọ̀tá wípé ẹ ó ṣe lọ sọ́dọ̀ Ọ̀ọ̀ni, ẹ àwọn tó ń fẹ́ pa wọ́n yẹn, ó dà bọ́n ṣe fẹ́ pa wọ́n. Ẹ jẹ́ mọ ọ̀rọ̀ tẹ́ ń sọ nàá, ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ. Ẹ má jẹ́ kọ́ ló ń bínú o, torí àárín àánú ẹ̀gbà lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ẹ má jẹ́ ó bínú, torí nǹkan míì, nǹkan tẹ́ ẹ fojú sí ló máa bínú sí. Àìmọye ìran tó ti parun. Ìran wa ò ní parun làwa ṣe ń sa eré yìí. Ìran wa ò ní parun. Ẹ̀yin tẹ́ dúró fún òtítọ́ àti òdodo, kí ló dé? Ẹ̀ ń gbà wọn láàyè, oríṣiríṣi irọ́ ti pọ̀ jù. Fake, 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 fake. Ẹ máa rí fake pastor, ẹ máa rí fake afa, ẹ máa rí fake imam, ẹ máa rí fake oníṣẹ̀ṣe. Kí ló dé? Lórí kíni? Torí owó tẹ̀ ń jẹ, nǹkan tẹ̀ ń gbà ń bẹ̀. Ọmọ Yorùbá, ẹ fura, kí ló ṣẹlẹ̀? Ẹ jí gidigidi. Àwọn wà lẹ́gbẹ́ kan, kí ni ẹgbẹ́ yín ṣe? Kí ni ẹgbẹ́ yín ṣe? Ẹ jágbe láti bẹ̀rẹ̀ tẹ́ ti bẹ̀rẹ̀ náà. Gbogbo ẹgbẹ́ tẹ́lẹ̀ ń ṣe, kí lẹ yí sí? Kí ló sum fọmọ Yorùbá? Kí ló equate fọmọ Yorùbá? Kí ni benefit fọmọ Yorùbá? Ẹ sọ jáde. Any idiot tó bá lóun fẹ́ ṣe voice àbóun ṣe, kó kọ́kọ́ sọ nǹkan tóun ṣe fún ọmọ Yorùbá àbí tóun ṣe lórí ilẹ̀ Nàìjíríà yìí rí, tó jẹ́ nǹkan tóun ti ṣe, tóun gbé ṣe, kó jẹ́ ká gbọ́. Ah, kí ló dé? Ẹ dẹ̀ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ anyhow. Mo rí, mo gbọ́, mo máa sọ fún mi ìmí ìtàn bá kàn brief mi pé ẹ wọ́n ṣe audio kan, wọ́n sọ báyìí, màá ní mo kọ́ má worry, kọ́ jẹ́ kán sọ nǹkan tó wù wọ́n. Mo wà focus. Èmi ò tí ráyè àti dá wọn lóhùn. Èmi máa dá wọn lóhùn tí a ti declare Yorùbá Nation. Tó bá ti ń ṣe ìjọba Yorùbá Nation, táwọn interim government bá ti bẹ̀rẹ̀ ìjọba tiwọn, iṣẹ́ tèmi fẹ́ ṣe nìyẹn. Torí record ní life record ni. Mo ṣẹ̀ṣẹ̀ wá padà wá bá gbogbo ẹ̀yin èyí tí ilẹ̀ ò bá ti lanu gbé mi nù yín, mo ṣẹ̀ṣẹ̀ máa bá yín gbogbo nǹkan tẹ̀ ń sọ. Ọlọ́run ọba mi ò ṣàánú mi ò. Ẹ wá rí ìran wò, màá ráyè yín gbà yẹn. Mi ò ráyè yín o, mi ò ráyè yín láyé láyé àti láyé. Ẹ ọmọ Yorùbá, kí ló dé tẹ̀ fura? Ó ti dandan ká gba Yorùbá Nation 2022. Wọ́n dẹ̀ mọ̀ pé ó ti di dandan. Wọ́n mọ̀ pé Ọlọ́run ṣe oore yẹn fún mi ni, àṣeyọrí ni. Ẹ̀rù wá ń bà wọ́n, àyà wọn ń já pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Wọ́n wá ń wá pé ẹ tán bá ti sọ pé kò búra, kẹ́ sọ fún yín pé kó má bá yín dá sí Yorùbá Nation mọ́. Ah, kò ná mi ní nǹkan kan. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín, kí má dá sí Yorùbá Nation mọ́, kò ná mi ní nǹkan kan, kò ná mi ní nǹkan kan. Ọlọ́run ló ṣe é, kì í ṣe èèyàn. Ọlọ́run ló ṣe oore tèmi fún mi, kì í ṣe èèyàn. Tó bá jẹ́ èèyàn ní á lóun fẹ́ gbà á. Ọlọ́run ló ṣe oore tọ́lọ́run ṣe nì, àtìrandíran nì. Ìgbéraga kọ́, ìgbéraga kọ́ láyé àti lọ́run. Ọlọ́run ló ṣe, Ọlọ́run dẹ̀ ló ní gbogbo ògónú ayé mi. Tó bá ní kí n má dá sí ẹ wò, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún àwọn tó ń sọ bẹ́ẹ̀ náà wípé ẹ ti late, torí ibi tí Ọlọ́run rán mi ní iṣẹ́ dé ní èní yìí, mo lè assure yín wípé iṣẹ́ ó ti parí. Ẹ mú sùúrù, but 2022 yìí ni. Ẹ mọ Yorùbá bí tí mo ní kẹ́ ẹ fura sí. Ṣé mọ̀ pé wọ́n ń pariwo kiri, àwọn ń dìbò, àwọn ń dìbò, wọ́n ń ṣoríṣiríṣi. Àwọn tó ń ṣiṣẹ́ yí pé àwọn fẹ́ gba ilẹ̀ fún bàbá bàbá ńlá wọn, wọn ò dáwọ́ṣẹ́ dúró. Ọ̀rọ̀ tí Usman Dan Fodio tó tọ́ pé àníyàn òun kò ń fẹ́ gba gbogbo Nàìjíríà tí ò rí gbà, tí Yorùbá dá dúró sí Ìlọrin, tó dẹ̀ lóun fẹ́ rí Quran mọ́ omi nísàlẹ̀, gbogbo ìsàlẹ̀ ń bí, tí ò rí ṣe, tí ọmọ ọmọ ẹ̀, ọmọ ọmọ ẹ̀ gidi gangan ní Ahmadu Bello Sardauna, ọmọ ẹ̀ ní, ọmọ ọmọ ẹ̀ ní, ẹ̀jẹ̀ ẹ̀ ní. Ìyẹn ló sọ wípé ẹ jẹ́ àṣẹ gbogbo ń ta lè ṣe ká gba gbogbo ilẹ̀ yìí fún baba ńlá wa. Àtijọ́ náà wọn dẹ̀ ti yí ẹnu padà, wọn ò yí plan wọn padà, wọn ò yí ìṣe wọn padà. Gbà tán máa rí àtìlẹ́yìn èèyàn, wọ́n lọ rí àtìlẹ́yìn British government. Àwọn náà bẹ̀rẹ̀ sí tì wọ́n lẹ́yìn láti lè rí i pé nǹkan tán fẹ́ yẹn wọ́n rí ṣe lórí ilẹ̀ tí ò ń ṣe tiwọn. Gbogbo ìran tó wà níbi tó ń pè Nàìjíríà, Fúlàní ò sí ńbẹ̀, but ó ṣeé ṣe fún wọn because àwọn fúnra ara amúnisìn fúnra wọn, ajagunbalẹ̀ ni wọ́n, kán jí nǹkan ní nǹkan ni. So táwọn eléyìí náà bá dé, tán bá gbà nǹkan tí ò ń ṣe tiwọn, kò jẹ́ nǹkan kan sí wọn. So wọ́n lè tira wọn lẹ́yìn. Àwọn continue agenda tiwọn, wọ́n ń ṣe nǹkan tán fẹ́ ṣe lọ. Ṣùgbọ́n sọ ń jọ́ sí pé àwọn fẹ́ ṣe waterway bíi alótì, ṣèbó náà sọ pé omi Èkó yìí pé Mali, Niger, Chad lọ́hùn lọ́hùn, àwọn náà máa tún máa lomi Èkó bì. Èyí tẹ̀ sí ní gan ṣe dá sí, ṣé wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ kankan pa ẹ̀? Owó tó tán pa ń bẹ̀, ṣó bọ́ sọ́wọ́ ọmọ Yorùbá?
Owó ọbẹ̀ lásán, ṣó yẹ kọ́ ọmọ Yorùbá máa jìyà kiri, máa tàràkà káàkiri? Kò sí future, kò sí hope, kò sí nǹkan kan mọ́ fọmọ Yorùbá. Ẹ dúró kẹ́ ronú yẹn, ẹ jókòó kẹ́ ronú yẹn. Ẹ wá láwọn kan, àwọn kan sọ fún yín pé ẹ wọ́n ń búra búra pé kí ni? Ẹ jọ lórí kíni kí náà ṣe? Ẹ pèrè lọ́wọ́ ìkọ̀kọ́ nu wọn pé kí lẹ ti contribute sórí ọ̀rọ̀ Yorùbá nation yìí, yàtọ̀ sí pé ń rówó gbà ń bẹ̀. Gbogbo lọ bàbá ńlá kú bàbá ẹnikẹ́ni ni, àbẹ́nikẹ́ni dówó fún mi ni. Ta ló rán mi iṣẹ́ kó bọ́ síta kó lóun ló rán mi iṣẹ́? Ọlọ́run ló rán mi iṣẹ́. Òun ni mi ò ṣe wojú anybody. Gbogbo nǹkan táwọn èèyàn sọ tó lè múnú bíyàn, mo máa ń bẹ Ọlọ́run ni, torí mo mọ tó lè jẹ́. Tí wọ́n bá lóun ò dá sí, òun dákẹ́, mo mọ nǹkan tó jẹ́. Ẹ bèrè lọ́wọ́ gbogbo àwọn tán láwọn ṣẹgbẹ́, àwọn ṣẹgbẹ́, àwọn ṣe tán sọ̀rọ̀ jatijati. Ìmí àbọ̀ sórí voicemail á máa sọ̀rọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.